Wọ́n gbébọn, kálukú wọ́n gbébọn lẹ̀ ni. Ṣé èbó ni ó fi san owó oyún tó dẹ̀ wà bẹ́ẹ̀ ni Professor Sunday, professor. Mo fẹ́ rọ àwọn ẹgbẹ́ ẹ máa fi professor kún kínní ẹ̀ káàbọ̀ á fún ni professor. Ẹ máa fi ẹ gbàgbé sórí òwà péjú ṣe professor ni ó ṣe ẹsùn èbó sì kọ̀ sọ. Kò gbé ẹ̀dùn, kò gbé èbó. Ẹni tó gbé èbó, wọ́n ń pa àwọn èèyàn nípínlẹ̀ Ọ̀yọ́, kò rí nǹkan kan ṣe sí. Ẹni tó sọ pé, tó kàn lè sọ pé "Please leave that place," wọ́n dẹ̀ kò rí nǹkan kan ṣe sí. Ẹni tí ó wá gbé èbó, ó sì lọ bá, ó sì lọ gàngán pé ńlẹ́ o.
Òǹdé o.
Òun fún 7 days, tó bá kún bí ó jìyà o, wọ́n lè ọkùn bí o. Ìjọ tó ṣe bẹ́ẹ̀ ni wà àwẹ̀ ó lóun yàgbẹ́ tẹ́ mẹ́sàn-án wípé ah, èmi ò rí eléyìí láyé mi ò wà ládé ọ̀ràn débọ̀ òun o. Ohun tó sọ ni ṣe èbó ni ó fi ṣèyún. Mò ń dáka àyè tí mò ń fò òkè.
Ẹ̀ ń fòkè.
Bẹ́ẹ̀ ni pé ọmọ akínní ẹ bá rí i pé ọlọ́mọ̀ọ́mọ̀ dá ẹnì kọ̀ọ̀kan sí ìran kọ̀ọ̀kan. Ọlọ́run dá Sunday Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó dá sí ìran Yorùbá láti wá ràn án lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a lè ṣe, a ti gbà pé àwọn àṣà abú tá a kọ́ lọ́dọ̀ àwọn èbó, tó bá ti lè ṣèbó kórìí rẹ̀ ó pé, bá ti lè ṣe ọṣẹ kíní kan, ẹ̀kọ́ oṣù èbó káyè rẹ̀ ọ̀fẹ́ ta kíní kan, ìyẹn dẹ̀kọ́ ni life kí lẹ́ni. In fact, I can let me call him, he is a professor. Yes, emeritus.
Professor ni Sunday Igboho.
Professor. Kí ló fẹ́ sọ tí ó sọ?
Ẹ̀yin ti fún lóyè.
Ah, professor of Yorùbá, no, professor gidi.
Sunday Igboho ti di professor.
Kí ló fẹ́ sọ tí ó sọ? Professor ni gan, emeritus gan ni tó ordinary professor. Ọmọ rẹ, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ wọnú omi kékeré lódò sanya sanya òde mi láàrin ìdírí. Ẹ rí i pé bọ́ọ̀lù ń ṣe dáa kan dé èèyàn kan ni, pẹ̀lú gbogbo tójú ẹ̀ rí, pẹ̀lú gbogbo wàhálà tójú ẹ̀ rí, pẹ̀lú wọ́n fi nàkànàkàn, wọ́n fi lùgbàlùgbà, wọ́n fi kò síbi tí wọ́n fi dé. Kèé jáde tàì jáde, ó sọ pé àníṣe ìyà ò gbọ́dọ̀ jẹ̀ràn àwọn. Oúnjẹ tèmi fẹ́ kárí lélẹ̀ o, tádàrí náà bá wà níbi kan, adarí yẹn gbọ́dọ̀ l'action. Ẹ̀kọ́ ló kọ́ wa.
Ẹ̀kọ́ ni Sunday Igboho ń kọ́ wa.
Ẹ̀kọ́ ńlá ni. Adarí gbọ́dọ̀ l'action, adarí ò gbọ́dọ̀ dẹ̀dẹ̀rìn. Ó sọ bẹ́ẹ̀ gan, ẹ mọ̀ pé gbogbo àwọn Fúlàní gan, ọ̀ràn ti bá wọn pé pé àwọn ètò dékẹ̀ pẹ̀lú bá ṣe di plan kan ti gbogbo ẹ̀ tán, tán ti jí kí tán ti yìnbọn yìnbọn kan, ó wà ní wọn lọ, ó wà ní wọn, wọn mọ ibi tí ìbọn ti ń dún pàgbàgbàgbàgbàgbà, wọn kàn lóríṣiríṣi ẹ̀ tí ń yìnbọn ni, ó sì gbé Ládọjà jáde. Irú èèyàn bẹ́ẹ̀ la fẹ́. Tó bá tún bẹ̀rẹ̀ báwọn, ó náà láwọn boys tiẹ̀. Díẹ̀díẹ̀ ní kí mú ẹlẹ́dẹ̀ wọgbà, díẹ̀díẹ̀ ní kí mú ẹlẹ́dẹ̀ wọgbà. Àti pé asílẹ̀yìn òun mẹ́nugún ìkàmùdúró náà mọ̀ lóòórùn dídùn alákànní kẹ́sì mọ̀ wo erin tó náà jọta alákọ̀wé o. Adìẹ ní gbogbo yẹn dákẹ́, bóun ó bá wọlé, òun ò lè mọ́ bẹ̀rẹ̀ kó mọ́ bá forígbà tẹ̀rígbà alára ní gbàràgà láì tí ì sọ kankan. Ẹ rí i pé kì í ṣe pótì kò bá àtẹ bọ́ta kèkó kì í ṣe kankan Ọ̀rọ̀ lásán ló sọ.
Ẹni tí ò sí Nàìjíríà lọ́wọ́ tó dẹ̀ sọ látòkè.
Ọ̀rọ̀ tó sọ bí ìgbà pé ó di ẹ̀yìn bá rélu ẹgbì ní sọ pé sọ máa lé ọmọ ọkọ ni èyí tó ń dẹ̀ ń pè ládàrí nìyẹn. Kò sí kankan tí ń bá Sunday Igboho ṣiṣẹ́ tí ń jìyà, ó ń tọ́jú wọn, á tún ó place wọn gúúsà, ó ń tọ́jú wọn, ó láwọn convoy tiẹ̀. So èbó kọ́ ní fi máa ń sọ̀rọ̀ ẹ̀rọ àwọn mọ̀pó tí ń tẹ̀lé tó ń gan láwọn mọ̀pó tiẹ̀. So èbó ni ó ní investment ní other countries. So èbó ni ẹ kówó fún kọ̀ọ̀ká. Sọ pé èèyàn lọ ṣe, ó kọ̀ lọ, ó lọ sí mass com, ó pa bí ó gba PhD, ó ka gbogbo ilé ayé tán, ẹ wá ní wá ẹ́ẹ̀dì kìíní yọ bàbẹ̀ jẹ. Ẹ jẹ́ kó rí rẹ̀ pé kó nǹkan gan ní training, kó ti wà trained.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook @FoltimiAffiliateMarketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Ọmọ àlè Yorùbá ni yóò fẹ́ kíran Yorùbá kó sì máa jìyà. Bẹ́ẹ̀ ni mo wí, gbogbo wa la sì jọ mọ̀ bẹ́ẹ̀. Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Pẹ̀lú mi, mo wà pẹ̀lú bàbá Ọ̀yọ́, Ẹ wọ́n ti mọ̀ pé Yorùbá gan ni wọ́n. Ẹ gbọ́, Bàbá Ọ̀yọ́, ẹ dákun, ẹ bá ń dákọ yín kẹ̀sì kí àwọn tó ń wò yín.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ará ilé, mú kí yín. Olúwa fún mi láyọ̀ ṣe lórúkọ mi tí wọ́n ń pè ní Bàbá Ọ̀yọ́ Akéwì ńké ọmọ elépè òjé òrógbénu oko ọmọ àsọlẹ̀kẹ̀ mi ọlọ́run yóò òun máa ṣá olóhùn máa ṣàdérí àpò ẹ̀mọ́ tí ń bólógì ní wọ̀ ìyájà nílé bàbá tóbi ńlọmọ. Mú kí yín, ẹ kú dédé àsìkò yìí.
Gíwá abìkan ni wọ́n o. Àwọn ni ọ̀gá wa dáadáa. Bákan náà, gíwá ni wọ́n jẹ́ ní ìkànnì Great FM. Great FM. Tọ́ ó yá, ẹ jẹ́ á gbéra ńlẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Oníkálukú ló jáde tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ultimatum, ìyẹn 7 days ultimatum tó fún àwọn Fúlàní ní Ìwérelé. Níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, ṣé ẹ̀yin rí ohun tí Sunday Ìgbòho ń ṣe gẹ́gẹ́ bí ohun tó tọ̀nà àbí bẹ́ẹ̀ kọ́? Tó ráwọn kan ò rí gẹ́gẹ́ bí ohun tó tọ̀nà o ní tiwọn. Ẹ̀yin ńkọ́?
Ẹ ṣé gan ni. Ìjọ́ tí mo kọ́kọ́ gbọ́ ṣe ni mò ń dáka yẹn tí mò ń fò òkè.
Ẹ̀ ń fò òkè.
Bẹ́ẹ̀ ni, pé ọmọ akínni. Ẹ bá rí i pé ọlọ́mọ̀ọ́mọ̀ dá ẹnì kọ̀ọ̀kan sí ìran kọ̀ọ̀kan. Ọlọ́run dá Sunday Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó dá sí ìran Yorùbá láti wá ràn án lọ ni. Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ wọnú omi, gígélé lódò sanya sanya òde mi láàrin ìdírí. Ẹ rí i pé bọ́ọ̀lù ń ṣe dáa kan dé èèyàn kan ni. Pẹ̀lú gbogbo tójú ẹ̀ rí, pẹ̀lú gbogbo wàhálà tójú ẹ̀ rí, pẹ̀lú wọ́n fi nàkànàkàn, wọ́n fi lùgbàlùgbà, wọ́n fi kò síbi tí wọ́n fi dé. Kì í jáde tàì jáde, ó sọ pé àníṣe ìyà ò gbọ́dọ̀ jẹ̀ràn àwọn. Ó túmọ̀ sí pé ọmọ akọni, akọ nínú àwọn bàtà ni, akọ omele tí fojoojúmọ́ akin lásán melemele ni. Kódà ìkànnì kò ní, gbọ̀ǹtẹ̀ bí òkè ni, ọmọ Yorùbá gidi ni, ọmọ Yorùbá gidi. Kódà ó ní Ọlọ́run fẹ́ lò fúnra wa yìí. So bó ṣe sọ bẹ́ẹ̀, nǹkan gidi ló sọ, yóò sì máa yẹ ni. Oríire òní kò ní mórí búṣu ẹnu.
Àmín.
Ń tọ́ sọ, inú mi dùn, inú mi dùn dáadáa torí pé ọ̀rọ̀ gidi ni.
Tọ́.
Ọ̀rọ̀ gidi ni.
Ẹ bẹ́yìn bẹ́ẹ̀ ṣe rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gidi, ẹ làwọn kan náà rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ àwọn kan ṣe ń wò bíi pé n tó kù díẹ̀ káàtó ni. Kí ló yẹ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ mọ̀?
Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ n kọ́kọ́ súre náà kí n wúre fáwọn ẹ̀ pé torí àwọn Yorùbá bọ̀ wọ́n ní olórí bómi mi lọ́wọ́ mi pa lórí. Òkú ìgbẹ́ ń jí ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ alọ́rùn. Wọ́n ní kí òkú ìgbẹ́ kó fẹ̀yìntì ká bá yọ ọ̀gẹ̀dẹ̀ tó alọ́rùn igi tó sẹ́mọ́ lọ́fun. Adíá fún olórí ibú títí kò lóòrùn bọ̀ wálé ayé. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, orí gbogbo yín ò ní burú.
Àmín.
Torí pé orí Sunday Igboho ò burú. Torí ẹ̀ ló jí ó ṣe nǹkan tó ṣe yẹn. Ẹ mọ̀ pé tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni.
Bí ìlú gángan ni. Àwọn tó ojú tàn fi wò ni, ṣùgbọ́n ojú tèmi fi wò ojú nǹkan gidi ni. Bá a bá ṣe bẹ́ẹ̀, rí i pé àsìkò ìgbò nǹkan ti polúkúmuṣu, sànmọ́nì lọ tẹ́rín. Ìṣòro gbà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní gbàsgbòs bí ìlú Saheed Òṣùpá. Tí ò bá sírò àwọn èèyàn bẹ́ẹ̀, ìran Yorùbá ó kàn mọ́ jìyà ni. Ọlọ́run má pè tí a ń yá. A wà nílùú, à ń ṣe bí ẹrú. A wà lórílẹ̀-èdè, à ń jìyà, à ń jẹwé iyá. Ká tiẹ̀ sọ pé nǹkan wọ́n, epo wọ́n, gbogbo nǹkan wọ́n. So tó wá yẹ káwọn alálùbọ́sà kan tó wá mọ rí ajẹ nílùú bàbá wa. Kò dáa náà. Gbogbo wa lè sùn ká kọrí ibì kan náà. Ọlọ́run mọ̀ọ́mọ̀ lónìí. Bóyì ti sọ bí wọn náà mọ̀ pọ́nrán ti dé. Torí wọ́n ní kásákábá kárìnkábá, káfí àkàbà tisẹ̀, káfí yọ máa dàbà tó fapá àwùsà bá sórí omi. Bàbá sọ mi kì kó mọ̀ bá ṣépè sọ́ra rẹ̀. Òrìṣà jẹ́ ńlá, má jẹ́ ń kú, òrìṣà má jẹ́ ń kú jẹ́ ńlá. Ó dí á fún alára tó gbàràdà, ọmọ adárísàlẹ̀ wàràwà lótú Ifẹ̀. Ìgbòho gbàràdà ni. Ọmọ akọ ọmọ ni. Èyí tó sọ fún ọ ní ọ̀nà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ sí.
Gangan.
Ní gangan. Àwọn nǹkan gan mọ̀ pọ́nrán ti dé. Ó ní ìjọ tèmi ti rí, èmi ò rí irú ọ̀ràn báyìí o.
Olórí irú Sunday Igboho.
Èmi ò rí irú Sunday Igboho yìí o. Èèyàn máa bẹ̀, ẹ̀rù ó sì máa bọ̀.
Ó ní àyà ó sì la gàràgà.
Ikùn mi ó sì kó sókè. Ǹjẹ́ ń pè léèyàn nu.
Bẹ́ẹ̀ sọ́dún jọ.
That's why tó jẹ́ pé tá a bá rí adarí náà, ara àwọn àmúyẹ tèmi fẹ́ kárí lélẹ̀ o. Tádarí náà bá wà níbí kan, adarí yẹn gbọ́dọ̀ l'action. Ẹ̀kọ́ ló kọ́ wa.
Ẹ̀kọ́ ni Sunday Igboho ń kọ́ wa.
Ẹ̀kọ́ ńlá ni. Adarí gbọ́dọ̀ l'action, adarí ò gbọ́dọ̀ dẹ̀dẹ̀rìn. Ẹlòmíì retí gbogbo nǹkan ó fi bàjẹ́ tán.
Kò gbọ́dọ̀ rọ mí àpò gàrí sí.
Yes, Kò gbọ́dọ̀ dọ̀ lẹ́nu. Ẹlòmíì ó wà ní ibì kan, kò ní sí achievement kankan. Gbogbo nǹkan kan mọ porúkú so irú Ìgbòho yẹn mọ̀ pé nǹkan gbọ́dọ̀ dáa. A gbọ́dọ̀ mọ bàbá yìí lọ. Bó ẹ imagine bẹ́ẹ̀ ṣe nígbà táwa kéré, nígbà táwa kéré, táwa wà lábúlé nígbà yẹn, a máa ń ṣeré gbogbo ọ̀dà. Èmi máa ń dẹdẹ kú mágolo, ọmọ ìbílẹ̀ gangan la máa ń dẹdẹ kú mágolo dáadáa.
Ọwọ́ ọ̀dàjí mo ti lè jí bọ́ ní aago 5 dà láti lè mọ dédé kú má goloki títí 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 tí ìgbà mi àmọ́ lọ. Mo rántí ìgbà tí àwọn ìyá wọn lè rán wa bíi máìlì 3.5. Ìgbà tẹ́ ẹ pé ṣòkòtò lásán láwọ̀ tí ò ní sẹ́wọ̀n kankan tá a sì lọ tẹ́rù ò sì ní bà wá. Ṣùgbọ́n ta ló tó bẹ́ẹ̀ sí ọmọ ọdún 7 kẹ́ ní ọkàn lọ kọ́ lọ. Tọmọ yín bá fi rin ìrìn ìṣẹ́jú 4 5, ẹ̀rù ó ti máa bà yín torí pé ibi tá a bára wa nìyẹn. Sórú àwọn tọ́lọ̀ ń yọ pé láì tí sọ pé sọ bẹ́ẹ̀ gan, ẹ mọ̀ pé gbogbo àwọn Fúlàní gan ọ̀ràn ti bá wọn pé pé àwọn ètò dé kẹ̀, àwọn ètò dé. So fún díẹ̀ yìí nǹkan gidi tó dáa tán Ọlọ́run dẹ̀ wá
Pé ó sọ yẹn gan lásán ìbẹ̀rù ni.
Àwọn ọmọ àtàní ta ní ṣe kí ni tájà ń jùrù Ìgbòho mọ̀ ní ẹ mọ̀ ẹ gbọ́ nǹkan kan nígbà tí mò ń ṣètò kan, mò ń sọ̀rọ̀ nípa àwọn akọni, mò ń sọ̀rọ̀ nípa olóògbé Aríyìbí Àkànjí Adédìbú. Nígbà tí yẹn gbà yẹn tí Ládọjà tó lọ sí Àkúrẹ́, tí Sunday Igboho lọ, tí Sunday Igboho lọ gbà yẹn, Sunday Igboho ẹ̀yìn kìnní ló wà. Ọ̀tọ̀ ní nǹkan tí ò bá ṣẹlẹ̀ sí Ládọjà ń jọ yẹn. Ìgbòho ló mọ bó ṣe ló pẹ̀lú bó ṣe di plan kan ti di gbogbo ẹ̀ tán, tán ti di kí tán ti yìnbọn yìnbọn kan, ó wà ní wọn lọ, ó wà ní wọn, wọn mọ ibi tí ìbọn ti ń dún gbàgbàgbàgbàgbà, wọn kàn lóríṣiríṣi ẹ̀ tí ń yìnbọn ni, ó sì gbé Ládọjà jáde. Irú èèyàn bẹ́ẹ̀ la fẹ́. So kéékù ṣe para ẹ̀ níjà fún káti ẹ̀ wọ́n kan kápẹ́ ẹlòmíì gan, ẹlòmíì gan Akéde ó ní Dundee United, orígbìmọ̀ he orí sọ̀tàgìrì, bí eku lásán bá fìrù náà bá yóò ti fọ́n dàgbé. Bí eku lásán, irú àwọn ẹ̀yẹ pàǹlà sí sásàsà Yorùbá ń perú wọn ọmọ ọ̀ràn kíran. Ẹlòmíì rè ní ilé tó ń gbé gan kò lè dá léku, ṣùgbọ́n kó sọ gan pé ìkìyà lásán pé à lágbájá ẹ̀ tó sọ̀rọ̀ ọ̀rọ̀ gan mọ̀ pé ààrẹ gan mọ̀ pé ọmọ akọni, akọni ọmọ ni, ìgbín kakaka ni, ẹ̀bìtì kaka, ẹ̀bìtì tí ò bá sì gbójú kò lè pàgbín. Bẹ́ẹ̀ ni akọ nínú àwọn bàtà ni akọ omele tí ń fojoojúmọ́ akí lásán mèremère ni Ìgbòho, àpátápààrà àgbá ìyókùn ọlọ́pọlọ pípé ẹ̀dá ni. Mo ń sọ nǹkan kan fún àwọn kan pé ṣe rí gbogbo nǹkan irú iṣẹ́ tẹ̀yin ṣe, iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, eré àtẹ̀tí gòdù rẹ̀. Ọmọ mi kan náà wà, Olúmídé Fátóyè, tó bá ń ṣètò inú yóò sì mọ dádùn. Ọmọ sì kò ga jù bí Ìgbòho yín àti báyìí lọ, mọ̀ tó bá ń sọ̀rọ̀ baálé ọkọ̀ òlu ẹni èèyàn dé. Ọmọ mi kan náà wà, olórí kúrú báyìí ni, òun náà máa ń káròyìn, Bùsọ́lá Ayọ̀délé, tó bá ń kà báyìí you will be happy. Yóò máa sọ̀rọ̀, yóò bá ń ṣètò, ó lè ṣètò 3 hours láì wòwe. Ní tó kálukú gùdù sí nìyẹn. Ibi Sunday Igboho dá sí, ibi orí bá dání sí là gbé, orí bá dọ̀ sí gbó báwọn gbénu gbó, ibi orí bá dání sí là gbé. So bọ́lọ̀ ń ṣe dá àkàndé yẹn, bọ́lọ̀ ń ṣe dánu, kò sẹ́ni tó sì lè kọyán rẹ̀ nílẹ̀ Yorùbá, ó sì ti kọ̀tàn tẹ́nìkan kò kọ rí. So pẹ̀lú èyí, pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè pé ṣé ń tọ́ dáa tán òní Ìgbòho ṣe.
Ó dà, kí wàá ló yẹ kí àwọn ọmọ Yorùbá yòókù ó mọ̀ nípa ṣíṣàtìlẹ́yìn fún?
Ẹ ṣé gan ni. Gbogbo mo sọ lẹ́ẹ̀kan, gbogbo àlè sùn kakọrí síbi kan náà. Tó bá tún bẹ̀rẹ̀ báwọn, òun náà láwọn boys tiẹ̀. Díẹ̀díẹ̀ ní kí mú ẹlẹ́dẹ̀ wọgbà, díẹ̀díẹ̀ ní kí mú ẹlẹ́dẹ̀ wọgbà. Àti pé asínléyìn òun mẹ́nugún, ìkàmùdúró náà mọ̀ lóòórùn dídùn. Alákànjí kẹ́sì mọ̀ wo erin tó náà jọta alákọ̀wé o, adìẹ ní gbogbo yẹn dákẹ́. Bóun ó bá wọlé, òun ò lè mọ́ bẹ̀rẹ̀ kó mọ́ bá forí gbà tẹ̀rígbà alára ní gbàràgà láì tí ì sọ kankan. Ẹ rí i pé kì í ṣe kó tí kò bá tẹ̀ bọ́ta, kèkó kì í ṣe kankan, Ọ̀rọ̀ lásán ló sọ.
Ẹni tí ò sí Nàìjíríà lọ́wọ́ tó dẹ̀ sọ látòkè.
Ọ̀rọ̀ tó sọ bí gbà pé ó di ẹ̀yìn bá rélu ẹgbì ní. So òun ti sọ tiẹ̀ pé òun sọ tó gẹ́gẹ́ bóun ṣe tó pẹ̀lú ara pò nǹkan tiẹ̀ tó bẹ́ẹ̀ gan pé àwọn kan ti so fún ní tó sọ. So àwọn èèyàn wa, ká tìlẹ́yìn, ká tìlẹ́yìn, ká tìlẹ́yìn, ká fọwọ́sowọ́pọ̀ láti má jẹ́ kí ọ̀jẹ̀ wa pa ọyẹ ọ̀dálá o. Kò sí nǹkan tó tó nísìnyí. Ẹ rí i pé pẹ̀lú bí nǹkan ṣe rí, gbogbo nǹkan ṣe ṣe, síbẹ̀síbẹ̀ àwọn èèyàn sì mú mọ́ra. Gẹ́gẹ́ bí ẹnìkan tó wá láti òkè òkun ni, àjọ ń sọ̀rọ̀ bí ó ti tó bí oṣù bíi 3 sẹ́yìn. Ó ní tán bá bíyàn sí UK, ó ní tí ò bá dé Nàìjíríà rí, oúnjẹ tó bá kọ́ dé Nàìjíríà láàrin wákàtí 8, ó ní nǹkan méjì ló ṣe é ṣe kó ṣẹlẹ̀ sí.
Ah, kí ni nǹkan náà?
Ó ní ìsìdá kò kú dànù, ọkọ̀ ya wèrè. Nítorí gbogbo ọ̀nà táwa ń gbẹ́ ní ẹbí ìsàlẹ̀ mẹ́ ló ti ń sọ. Ó nítorí gbogbo ọ̀nà táwa ń gbà ẹ̀ táwa sọ pé ó ní wọn ò lè gbé wúrẹ́ wọn gbàbẹ̀, ó sì ti máa la gbogbo ohun tó ṣẹlẹ̀ tí nǹkan wọn kò lè ṣẹlẹ̀ sí ìdáka ẹlòmíì bẹ́ẹ̀ tí ní ìlú èbò tó àwọn èbò àwọn etí ẹ̀ ráyè wàhálà ẹ̀ka kí máa ṣe wọn kọ̀ láti para wọn dàdé just like pé wọ́n wò pé àwọn ò lè má jìyà. Ṣùgbọ́n Ọlọ́run dá wa dáa tán, kò sí nǹkan tára wọ ọgbà. Ṣùgbọ́n tó wá jẹ́ ká nípa mọ́ra ni pé ètò ààbò ti ń ṣe díẹ̀díẹ̀, ó ti ń da díẹ̀díẹ̀ lẹ́nu ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó dé, ẹ rí i pé wọ́n gbé pa, ó dínkù, kì í ṣe pé ó tán bọ̀ tí ó dínkù díẹ̀. So bó ṣe wá dínkù yẹn ní ló jẹ́ kọ́kàn tí wá balẹ̀. Kápẹ́tù ààbò náà tún mẹ́ẹ̀ pẹ̀lú bí ìyà ṣe ń jẹ wá tó pé wọ́n ti wọ́n ṣe pé gbogbo owó ti fọ́n ta. Ẹ rí i pé gbà yẹn tí nǹkan lè tó di pé àwọn Fúlàní pé lọ́nà ẹ̀dẹ́ ròdù méjì nǹkan tó di pé wọ́n fẹ́ mọ gbogbo àwọn èèyàn lọ́bẹ̀ ta pé iyùn nìkan là ní gbà o. Cause Yorùbá sọ pé ilé wa kú kì í joyè ilé bàbá rẹ̀. So tó bá pé nǹkan sì ṣe, irú àwọn tó ń gbélé léwé ran, ẹlòmíì ò parí náìtì ń bí, yóò mọ̀ gbélé wéran lọ́nà inú igbó. Ẹ wá gbọ́, kẹ wá gbọ́ pé dìndìnrín kan Fúlàní wá dúró sí eléwé ran bẹ́ẹ̀ wọn. Ṣé à ń pé èèyàn ò ní lè lọ ibì kankan. So fún ìdí èyí tí Sunday Igboho sọ ó dáa. So kí wákàtí lẹ́yìn láti má jẹ́ kí yọ̀ jẹ́ apá Ọlọ́run ní pé tí a ń yà.
Ọ̀dà.
So ẹ ṣé gan ni.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní òun náà kú láwọn boys tiẹ̀ pé kí gbogbo èèyàn sì kọ́wọ́ tì lẹ́yìn gbígbẹ kẹ́ ṣe fọwọ́ rọlé. Pẹ̀lú ìyẹn, àwọn kan ní irú nǹkan bẹ́ẹ̀ ló máa ń padà dógún dọdẹ, ló máa ń padà dógún, pé tí ò ní padà dógún báyìí? Ẹ gbọ́.
Kò ní dógún. Ṣebí n tí èmi ó kàn sọ ni pé òun náà gbọ́n, ó láwọn sàbẹ́, ó láwọn lọ́ọ̀yà tó ń fún mọ̀ràn. Ẹ lè rí nǹkan kan dì ká mọ́ lọ pé nǹkan báyìí ló ṣe. Pé Ìgbòho bóyá nǹkan pé ẹ lè rí ká mọ́ lọ́nà. Kò dẹ̀ sí pé ok o. Àwọn èèyàn kò sọ pé kí ló sọ? Ó lóun ò fẹ́ kí Fúlàní pa darandaran. Ṣe ìyẹn wá jẹ́sẹ̀ ni? Ìyẹn ò ṣẹ̀ṣẹ̀. Púpọ̀ àlè sùn ká kọrí síbi kan náà, ọlọ́mọdé yóò jẹ́ apá. Ìyà tó ń jẹ wá tà mú mọ́ra kò lè jẹ àwọn òyìnbó dé ìyá kan wọ́n ti, ẹ máa rókun wọn títì ni. Ẹ máa rókun wọn títì ni. Mo mọ ẹnìkan tó jẹ́ pé odidi ibi tó fẹsẹ̀ rìn nígbà tí ó lówó ọ̀kadà, ó tó ibi sí, ó tó máìlì 4 nígbà tí ó sówó ọ̀kadà. Kò sí òyìnbó lẹ́wà ni wọ́n máa fẹsẹ̀ rìn láì ṣe exercise.
Ẹ fẹ́ pa.
Yóò kú nítorí Ẹ̀jẹ̀ inú wọn, ẹ̀jẹ̀ bí a sọ pé gun ògbó gbogbo nìkan.
Ẹ fẹ́ pa rèwerèwe.
Ẹ mọ̀ bí kéèyàn máa ṣe tùnútùnú bí ẹni tí ọ̀dà pé. Ṣùgbọ́n bọ́lọ̀ mi, inú mi dùn pé mo jẹ́ ọmọ Yorùbá.
Inú tèmi náà dùn pé mo jẹ́
Torí pé ọmọ òsì ní fún inú mi dùn. Mo sọ lẹ́ẹ̀kan, mo sọ jò ní ìgbà mo ń ṣètò wọn pé inú mi dùn pé mo jẹ́ ọmọ Yorùbá. Torí pé ibi t'Ọlọ́run dá mi sí, ó jẹ́ kí n lè tún ní àwọn ìrírí. Ká pẹ̀lú èbó lọ́lọ́run dá mi sí, orí mi lè má pè tó báyìí. Orí mi pè. Láì wòwe, ìbéèrè kan lẹ béèrè là ń dá yín lóhùn. So orí mi pè. Orí èbó nítorí tí wọ́n pé sí wọ́n ṣe kí orí tí a náà sì pè. Ṣùgbọ́n mo mọ̀ pé bí nǹkan ṣe, as time goes on, nǹkan sì máa dà. Ó sì máa dà. So ẹ jẹ́ kí wọ́n ká fọwọ́ ti Sunday Igboho lẹ́yìn. Kan tó bó ṣe fẹ́ ṣe wọn dà. So yóò fi jẹ́ pé àwa gan ó lè sùn. A forí, a sùn, a na kọ́kọ́, a na pa na sẹ̀, a na yẹ.
Ọkàn ó balẹ̀.
Ọkàn ó balẹ̀. Ẹ kẹ́ fẹ́ jáde bẹ́ẹ̀ kẹ́rù wa máa gbà, wọ́n lọ, wọ́n lọ, Inú fún àyà fún.
Inú fún àyà fún.
So ó dà àwọn tó wá kọ́lé sí tí wíwílé wọn wà lẹ́gbẹ̀ẹ́ gbóńkọ́ sí kí wọ́n kú ni.
Ìdájí òní ta fẹ́ jí gbéra.
Àbí ẹ̀sán ayé wa ni.
Ìdájí òní ta fẹ́ jí gbéra. Bá ṣe fẹ́ gbéra báyìí lẹ́nìkan ní, ẹ bá dẹ̀ tún jẹ́ kílẹ̀ mọ́ díẹ̀ so èmi náà yà tó tún rò pé ẹ wò ó, inú fún àyà fún. Bá ṣe ń lọ lónìí, gbogbo ẹ̀ náà ni wọ́n ó kú nínú fídíò. Àwọn míì wọ́n kàn kó màálù ní express ni o.
Nílẹ̀
Ní àárín Ìbàdàn sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni o. Wọ́n kàn kó, a ní láti máa tẹ brake wọ̀ lọ, kí ni gbogbo eléyìí?
Nílẹ̀ bàbá wa.
Nílẹ̀ bàbá.
So nílẹ̀ bàbá, torí pé ó lọ díẹ̀ tẹ́lẹ̀ ni ọkàn wọn fi. Ká pé kò lọ tí wọn ò mú rárá gbàngàn ni, tí ò sí pé kíní ọmọ, gbogbo nǹkan yóò ti sọ, Sunday Igboho sọ máa lé ọmọ ọkọ ni. Èyí tó ń dẹ̀ ń pè ládarí nìyẹn. Irú adarí tó ṣe é tẹ̀lé nìyẹn. Adarí tó ṣe pé, because àwọn adarí tó bá jẹ́ adarí gidi, wọn ò ní ní tí ìyà ọba fi jẹ àwọn tó ń tẹ̀lé wọn, wọ́n gbà kí ìyà jẹ àwọn.
Ó dáa. Àwọn kan tiẹ̀ wá sọ wípé Sunday Igboho kò kàwé, pé nígbà tó ti kàwé yẹn kò yẹ kán tẹ̀lé, pé ẹni tó bá kàwé nìkan ló yẹ kán máa tẹ̀lé lẹ́yìn.
N tí ń ba ayé wa jẹ́ nù. Ṣé professor ní ọbẹ̀ wulẹ̀ ní ọ̀wọ́n ṣe ti ń ṣe o? Ṣé kọ̀ mọ́wó kà? Ṣé kọ̀ mọ́wó kà? Ẹ mọ iye, ẹ mọ investment Sunday Igboho ní ni. Ìgbòho mọ̀ rẹ, Ìgbòho òòṣà, ọmọ akúdógún, ọmọ asùndógún, mọ̀tà káàká, gbáriwo ọ̀run bọ̀rọ̀. Àádẹ́jọ lẹ́sẹ̀ kò ní lè gbọ́n. Alókó tàbí olókó wọn lọ sójú ogun ẹ̀ ní súnlẹ̀ ẹ̀ ní sùtà. Ẹ má ẹ gbàgbé. Sórí òwà péjú ṣe professor ni ó ṣe ẹ̀sùn èbó sì kọ̀ sọ́.
Lẹ́nu ijọ́ mẹ́ta yìí, lẹ́nu ijọ́ mẹ́ta yìí, oní tíátà kan tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, obìnrin kan báyìí. Mi ní dárúkọ ẹ̀ torí tàbúrò dárúkọ ẹ̀ ni pé a túnbọ̀ ń gbé jáde, àti ẹ̀fẹ̀ gbé jáde. Ló bá wo Sunday Igboho lẹ́yìn ìgbà tí Sunday Igboho sọ òyìnbó nígbà tí ó dé Germany tó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, àwọn èèyàn wípé wọ́n ń ṣàtìlẹ́yìn fún àwọn tó ṣàtìlẹ́yìn fún gbá kan àwo kan. Ká tó ṣẹ́jú, ká tó wí, ká tó fọ̀. Ní lady yẹn bá bọ́ta, ló bá bẹ̀rẹ̀ sọ pé òyìnbó, Sunday Igboho ò gbóyìnbó. Wípé gátagàta lòyìnbó tí ń sọ, ló bá bẹ̀rẹ̀ sí í bu lójú òpó ayélujára. Àwọn èèyàn sì fún lésì náà. Ó gbọ́ tiẹ̀ tó.
Bórí tiẹ̀ ṣe pé tó nù.
Ọmọ Yorùbá sì ni o.
Gbogbo èèyàn kọ́ ni ó gbọ̀n. Ẹ̀pọ̀ àwọn ọmọ kan wà tẹ́lẹ̀ pọ̀ ọmọ ọ̀ràn kíran ni wọ́n, àwọn ọmọ àtòkò wa balẹ̀ jẹ́. Ẹ ti pé irú yẹn, ẹ ti pé bá yẹ̀wò nǹkan kan ń ṣe é. Irú yòó bálàǹgbá bálàǹgbá lásán ó lè kó kànga. Èyí tí mo sọ yé yín, Sunday Igboho tó yẹ pé in tó ṣe nǹkan ṣe nígbà àwọn ọmọ ogun gbà tó ń ṣe pé kinní kan tẹ́ ẹ bá tún wá bí ẹ̀ẹ́kàndínú yọ̀ tán gbé pọ́n kálukú wọ́n gbé pọ́n lẹ̀ ni. Ṣe èbó ni ó fi sọ owó oyún bí ẹ ti ẹ̀wù gan bọ́ọ̀lù ṣe dáa gan èdè Yorùbá inú gbogbo èdè wa yàtọ̀, because Yorùbá is a tone language. Èdè olóhùn lèdè Yorùbá, àmì ẹ̀ mú àyàtọ̀, gbogbo nǹkan wa yàtọ̀, akíkanjú ni wá. Sórú yẹn ti mọ̀ pé àmì lẹ̀ ń bá ibi là ń sọ tí ìgbà pé yẹn fẹ́ràn jẹ̀kọ́ ibi ní kó mú bí dodo ẹ̀fọn yìí ẹ wàá fi wé Àwọn ọmọ kan wà tó yẹ pé Bí wọ́n ṣe bí wọn ọ̀kan àwọn ọmọ àlè, ọmọ ọ̀ràn kí wọ́n máa tó kó wá balẹ̀ jẹ́.
Èdè yẹn Èèyàn máa fi èbó bẹ́ẹ̀. Abẹ́fẹ́ bò kíyàn.
Irú yẹn bá lọ yẹn rí i pé irú yẹn gan bóyá wọn àbóyá ń gbá bàbá ẹ̀ lẹ́nu torí àwọn ọmọ kan àti ọmọ wọn fẹ́ kulẹ̀ wọ́n sábà ẹ̀ lẹ́nu. So irú yẹn bẹ́ẹ̀ bá rí, ẹ rí i pé nǹkan kan ń ṣe irú ọmọdé ní ọmọ yẹn, ọjọ́ iwájú rẹ̀ gan kò lè ṣe náà, kò lè ta físánfísán. So ẹ ti mọ irú yẹn, ẹ jẹ́ àsọ nǹkan mi. So irú yẹn, èèyàn ní investment, òun gan láwọn convoy tiẹ̀, Ìgbòho gan láwọn convoy tiẹ̀, ó láwọn tó ń control. Mo gẹ́gẹ́ bí ìwádìí tí mo dẹ̀ ṣe, kò sí kankan tí ń bá Sunday Igboho ṣiṣẹ́ tí ń jìyà. Ó ń tọ́jú wọn, á tún ó place wọn gúúsà, ó ń tọ́jú wọn, ó láwọn convoy tiẹ̀. So èbó kọ́ ní fi máa ń sọ̀rọ̀ ẹ̀rọ àwọn mọ̀pó tí ń tẹ̀lé tó ń gan láwọn mọ̀pó tiẹ̀. So èbó ni ó ní investment ní other countries. So èbó ni ẹ kówó fún kọ̀ọ̀ká ẹni kò èbó kò gbé ẹ̀dúró, kò gbé èbó.
Àbí kò bá dòwò pọ̀.
Ẹni tó gbé èbó, wọ́n ń pa àwọn èèyàn nípínlẹ̀ Ọ̀yọ́, kò rí nǹkan kan ṣe sí. Ẹni tó sọ pé, tó kàn lè sọ pé "Please leave that place," wọ́n dẹ̀ kò rí nǹkan kan ṣe sí. Ẹni tí ó wá gbé èbó, ó sì lọ bá, ó sì lọ gàngán pé ńlẹ́ o.
Òǹdé o.
Òun fún 7 days, tó bá kún bí ó jìyà o, wọ́n lè ọkùn bí o. Ìjọ tó ṣe bẹ́ẹ̀ ni wà àwẹ̀ ó lóun yàgbẹ́ tẹ́ mẹ́sàn-án wípé ah, èmi ò rí eléyìí láyé mi ò wà ládé ọ̀ràn débọ̀ òun o.
Ẹ sọ.
Ní tó sọ ni ṣe èbó ni ó fi ṣèyún ní tí ń ba ayé wa jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a lè ṣe, a ti gbà pé àwọn àṣà abú tá a kọ́ lọ́dọ̀ àwọn èbó, tó bá ti lè ṣèbó kórìí rẹ̀ ó pé, ó bá ti lè ṣe ọṣẹ kíní kan, ẹ̀kọ́ oṣù èbó káyè rẹ̀ ọ̀fẹ́ ta kíní kan, ìyẹn dẹ̀kọ́ ni life. Kí lẹ́ni ẹ̀ gan ni like you. Ẹ wo ṣe media tá a ṣe, broadcasting. To me, tó bá kàn ìwé dá, yes, it's good to be educated, it's good to be lettered, ó dáa pọ̀, kò sì wá lè mọ́wọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Ṣùgbọ́n ọ̀pọ̀ aláwọn broadcasters tó jẹ́ pé some of them, they are illiterate. Wọ́n kàn ṣe training ni. Tó bá dẹ̀ ń present, oh God, tó bá ń broadcast, when you tẹ́ bá gbọ́ àwọn èdè ẹnu wọn, you be flabbergasted.
Bá tẹ́tí gbọ́rọ̀.
Ẹ máa wà sáré pé ẹ léèlé pé tẹ́ ẹ bá dé, ó lè manage schools àti lọ. Wọ́n train ní. Nígbà tẹ́mi ṣe training, tí mo ń bẹ̀rẹ̀ training gbà yẹn, ah, mo ẹ̀sẹ̀ jáde secondary school ni. Tí n bá dẹ̀ ń ṣètò, tẹ́ ẹ bá ń gbọ́ tí n bá ṣe pẹ̀yìn ara lé, ẹ wọ̀ pé ah, bàbá wo ní sọ̀rọ̀ yìí? Tèmi náà gbéra mi gẹ̀ẹ́sì ayán tí ń package tán.
Olójẹ́ bẹ̀rẹ̀ sí pé ní bàbá Ọ̀yọ́.
Abẹ́rẹ́ sí Ọlọ́run. So tí ń package tán. So ó dáa kí èèyàn ìwé dáa, èèyàn ò fi lè mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì.
Ọ̀dọ́mọdé tó di bàbá. Nǹkan àgbà
But when àwọn kan wà tó yẹ pé inbuilt skills, inbuilt talent, àwọn nǹkan ẹ̀bùn téèyàn ti jogún látọ̀dọ̀ àwọn òbí tàbí láti inú ìran èèyàn, irú ẹ̀ ni ìwé dá o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ wo ní broadcast, tẹ bá fẹ́ ṣe, tẹ bá fẹ́ gba èèyàn sí media house, ẹ má sọ pé ń tọ́ka gbòòrò ìwé ilé ayé tán.
Ẹ
Yóò administratively gan, yóò mọ kò ní máa àárín àwọn òṣìṣẹ́, kò ní máa da, yóò máa da àárín wọn rú ni. Ṣùgbọ́n ẹ̀kan gbẹ́ni tó kàn wá kàwé díẹ̀, pé ó kàn ra ní BSc or HND, tó kàwé díẹ̀, torí ẹ̀ wá pé tó dẹ̀ tó ṣe, tó ní training. Ẹ má sọ pé èèyàn lọ ṣe, ó kàn lọ, ó lọ sí mass com, ó pa bí ó gba PhD, ó ka gbogbo ilé ayé tán, ẹ wá ní wá head kìíní, yọ bàbẹ̀ jẹ́. Ẹ jẹ́ kó rí rẹ̀ pé kó nǹkan gan ní training, kó ti wà trained, kó ti mọ̀ ń pa kíni kíkíní yẹn yé dáadáa, bí ó ṣe máa ṣe nǹkan máa yàtọ̀. Ìwé yẹn kàn máa compliment ẹ̀ ni ju pé ẹ̀ tẹ̀ kàn wò pé kíní. So ní Ìgbòho, orí ẹ̀ pé pọ̀ níta, kódà n tí ń ṣe gan, in fact, I can, let me call him, is a professor. Yes, emeritus.
Professor ni Sunday Igboho.
Professor. Kí ló fẹ́ sọ tí ó sọ?
Ẹ̀yin ti fún lóyè Sunday Igboho ti di professor.
Ah, professor of Yorùbá, no, professor gidi. Kí ló fẹ́ sọ tí ó sọ? Professor ni gan, if emeritus gan ni tó ordinary professor. Ah, yes, professor tí tó dẹ̀ wà bẹ́ẹ̀ ni Professor Sunday, professor. Mo fẹ́ rọ àwọn yẹn bẹ́ẹ̀ já, ẹ máa fi professor kún kíní ẹ̀ káàbọ̀ á fún ní professor. Ah, Ó ṣe rí nìyẹn.
Ó dáa, ẹ ṣeun. Ẹ àmọ̀ràn wo wá lẹ lè gbà nípa àwọn tó súnmọ́ tímọ́tímọ́ tí wọ́n lè fẹ́ jẹ́ ọ̀dàlẹ̀? Ṣé àwọn pé nínú ọmọlẹ́yìn 12, Judas, ìmọ̀ràn wo lẹ lè gbà?
Judas wà ńbẹ̀. Ẹ ṣe, ìyẹn ò lè mọ́ ṣẹlẹ̀.
Torí olóyè Sunday Igboho rí fídíò yìí o.
Ìyẹn ò lè mọ́ ṣẹlẹ̀. Ìgbòho ni kọ́kàn wà careful. Ẹ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé adarí tó bá wo wájú, wẹ̀yìn, mọ́ wẹ̀yìn nìkan, wà pọ̀ ọ̀tún, wà pọ̀ òsì, bí láyé ṣe wà nìyẹn. Yorùbá sọ pé alágẹmọ tí ń yọ́rìn, ikú pa á, bọ̀sibọ̀sí ọ̀pọ̀lọ́ tí ń jẹrẹ ìmọ́lẹ̀. So ní èdè kan, ẹ̀ka àyálò èdè kan wà tó ń pè ní, wọ́n sọ pé ọ̀gẹ̀gẹ̀ àríro, ọ̀gẹ̀gẹ̀ àríro, àríro ẹwà ẹ̀zàmídọ̀gẹ́ ọ̀gẹ̀gẹ̀ àríro. Èdè àwọn kálẹ̀ ní bírípo ni nínú orin wọn. Tó máa ń ṣe bírípo, wọ́n máa ń yọ ní ìtumọ̀ ẹni pé àríro yẹn ni alágẹmọ. Pé bí alágẹmọ ṣe ń yọ́rìn tó, ikú pa.
Ikú ń pa.
So èyí tí èèyàn bá fẹ́ pẹ́ lókè èèpẹ̀, if bó jẹ́ nǹkan gangan, èèyàn gbọ́dọ̀ wà very careful nípa àwọn tó súnmọ́ yàn, nípa obìnrin. Irú ìjọba tí ẹ̀gbọ́n tó bá fẹ́, wọ́n lè dẹ obìnrin sí yàn, kò sí nǹkan tó lè ṣe fún èèyàn. Wà very careful nípa obìnrin, nípa àwọn ọ̀rẹ́, nípa ojúlùmọ̀. So tí èèyàn bá ti wà very careful, so kì í wá ń ṣe iwájú àtẹ̀yìn nìkan lèyàn wò, èèyàn wà pọ̀ ọ̀tún, èèyàn wà pọ̀ àlàáfíà, èèyàn wà pọ̀ ọ̀tún, so èèyàn wà lè, èèyàn dẹ̀, so kán èèyàn dẹ̀ wà prayerful, bóyá ẹ̀sìn tó bá mọ̀ ṣe, gbàdúrà. Ọlọ́run má jẹ́ n kó sínú ìyọnu o, má jẹ́ n bá mùsíbà pàdé o, má jẹ́ n mórí ibú sọ ẹnu o, má jẹ́ ayé mi ó sá málámálá o, òní mo ṣe ń lọ, ntí ó jẹ mí. So gba àwọn àdúrà yẹn, tí a bá ti wà very careful, so ìjọ tó ń kálukú ó sì ti lọ náà, àti kọ́, eyín funfun lọ̀ṣọ́ ẹnu, ìwà rere lọ̀ṣọ́ ènìyàn. Àyànpín látọwọ́ Elédùmarè adélé ayé àgbàgbé ohun tá a kọ, ohun tá a kọ ń bẹ lọ́wọ́ gbogbo wa. Bí àtẹ́lẹwọ́, Yorùbá ní àtẹ́lẹwọ́ ẹni kò ní tán yàn jẹ.
Bẹ́ẹ̀ni.
Àtẹ́lẹwọ́ wa. So n tó ń bi tó kálukú máa dé àti mọ̀ bẹ́ẹ̀. Bọ́lá ń ṣe mọ̀mọ́ dá yé. Nínú mi dùn pa ànírú Ìgbòho. Ẹ rí i pé bó ṣe lẹ́nu ìgbà tó lọ gbogbo nǹkan dákẹ́ rí kó máa dẹ̀rẹ̀ rìn. Ó tún dé nǹkan, ìlú ó tún entertainer ni, ìlú ó tún sọ, yóò tún sọ, yóò tún sọ Lukú, yóò tún sọ dáadáa, yóò sọ kutu yọ wọ̀ pé, pẹ̀lú ẹ fi mọ̀ pé ọmọ gidi ti dé, ológun ọmọ ti dé.
Tọ́.
So bó ṣe rí nìyẹn sà.
Ó dáa, ẹ ṣeun. Ẹ bá wa fáwọn èèyàn lámọ̀ràn, kẹ́ wá dárúkọ yín, kẹ́ sì kí àwọn tó ń wò yín káàkiri àgbáyé láti Amẹ́ríkà, UK, France àti bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni. Wá wo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, orí ìkànnì yìí, ẹ jẹ́ ká tún túbọ̀ súnmọ́ wọn sí i. Ìrànlọ́wọ́ táwa náà bá lè ṣe, ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́, Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ẹ jẹ́ ká, ẹyẹ kan ní jẹ́ bẹ́ẹ̀, ẹyẹ máa ń rojọ́ gan. So ẹ jẹ́ ká gbìyànjú láti tún ràn wọ́n lọ́wọ́. Nítorí a bá lè kò kéré ó kéré, kò tó nǹkan kíní kan ní sọ ní ìdáhùn. So àfa tá a fẹ́ fowó ránṣẹ́, ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí wọn. Torí nǹkan tó dáa, òun nìkan tí wọ́n ṣe láti jẹ́ kí ìtànkálẹ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, láti jẹ́ kí ó kó tàn kálẹ̀ sí, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ẹ jẹ́ ká náà ká máa gbàdúrà, ká dẹ̀ wà ní ìṣọ̀kan, ká wà ní ìṣọ̀kan. Ìṣọ̀kan ló lè tún gbé wa ga sí o. Ká dẹ̀ wà ní tójú tì yẹ tí àparò ti fi ríran. Olúwafúnmiláyọ̀ ṣe lórúkọ mi. Àwọn èèyàn máa ń pè mí ní Bàbá Ọ̀yọ́, Akéwìnké Ẹkùn, ọkọ Ọ̀yọ́ Ọ̀yọ́, ọ̀gá Bùsọ́lá, ọ̀gá Christiana Adépọ̀jù, ọ̀gá Olùpẹ̀kì.
Ọ̀gá gbogbo wọn.
Bàbá wọn Ọ̀yọ́. Ẹ ṣé.
Ó dáa bẹ́ẹ̀. Ó dáa, ẹ ṣeun ṣeun o. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ wò ó, ẹ bá wa lọ sínú Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy náà. Ṣé rí ohun tó ní ṣe pẹ̀lú àṣà Yorùbá ló wà ńbẹ̀. Ẹ lóòótọ́ ẹ rẹ́rìn, ṣùgbọ́n ẹ kọ́gbọ́n ńbẹ̀. Kí ló wà ńbẹ̀ gangan? Ẹ wọ bẹ̀ lọ lójú òpó YouTube yín, Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ lọ síbẹ̀, ẹ lọ sí comment section, ẹ jẹ́ ká jọ pàdé ńbẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì ló ní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Ẹ ṣé gan ni.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook @FoltimiAffiliateMarketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Salomon
Ó gbààyè, òun ni ẹ máa wò.